Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments, the button, so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ok, ọ̀rọ̀ ti Sunday Igboho, sorry, mo ti gbàgbé ti Sunday Igboho tí mo sọ, wọ́n ti rán mi létí padà. A máa padà sórí ti Esabod. Lórí ọ̀rọ̀ ti Sunday Igboho, a ṣì ń padà bọ̀ lórí ti Esabod àtọmọ ẹ̀. Tí Esabod rí pé gbogbo èèyàn wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe dànsákì o, olóyè o, Ìgbòho o, Yorùbá Nation o, Mọ́jàsọ́lá o, owó bàbá dámì o, igbá o, àwo, táwọn èèyàn kí máa yẹn. Gbogbo ìgbà tí màá yẹn lọ fi ń ṣe rally, ṣe rally ni tó máa wà nù mọ́tò tẹ́lẹ̀, ó máa pọ̀, tí màá yẹn máa ṣe báyìí, tí màá yẹn máa táwọn ọmọ Yorùbá, táwọn ọmọ Yorùbá ní lọ́sẹ̀ lọ síwájú, àwà lẹ́yìn ẹ̀, Sunday Igboho, wèrò wèrò lẹ́yìn ẹ̀ o. Olórí burúkú Esabod alátaṣe. Gbogbo ọmọ tó bá ṣoríire ló máa ń tata ṣé mo ń gbà tó yẹ pé gbogbo tó ti ojú òbò tiẹ̀ jáde kò sí tó lálùyọ àlùwọlẹ̀ ní gbogbo wọn lù wọn ò gbẹgbẹ́ pé wọn ò ráyé wá. Bó ṣe àjákì ẹni ẹlẹ́ni olóyè Sunday Igboho nìyẹn o, Májàsọ́lá, bó ṣe àjákì ẹ̀ nìyẹn. Pẹ́rẹ́ tí eléri ibú Àṣàbí ṣàmùṣàkù tó àjákì Sunday Igboho, òun ni tẹ bá rántí àwọn Yorùbá Nation speaker, bí gbogbo wọn ṣe bẹ̀rẹ̀ sí ní forí gbárí nìyẹn o. Wọ́n bẹ̀rẹ̀ sí ní forí gbárí pé àfẹ́ olójú dúdú o, táwọn bá gba Yorùbá Nation, àwọn ò fẹ́ lórí burúkú lọ́dọ̀ àwọn o, àwọn ò fẹ́ abániláyọ̀jẹ́ lọ́dọ̀ àwọn o, àwọn ò fẹ́ sáwèrè lọ́dọ̀ àwọn o, àwọn ò fẹ́ sá gúnugún lọ́dọ̀ àwọn o, àwọn ò fẹ́ sá ojú ọbọ lọ́dọ̀ àwọn o, àwọn ò fẹ́ sá ìnàkí lọ́dọ̀ àwọn o, àwọn ò fẹ́ ọmọ àlè Ìbàdàn ní Yorùbá Nation o. Tó bá ti wọ́n gba Yorùbá Nation, àwọn ò fẹ́. Bí àwọn Yorùbá Nation speaker wọ́n ṣe ṣe disclaimer fún olórí burúkú ni. Ó wá dùn ún, ó dùn pé tó bá ti wá gba Yorùbá Nation yìí, wọ́n kọ́ èyí sóhun pé wọn ò fẹ́ òun olórí burúkú. Bí olórí burúkú tó kú bọ̀ ṣe bọ́ta nìyẹn, bó ṣe bú wọn nìyẹn, tó sọ fún wọn pé Yorùbá Nation yẹn ò ní ṣe é ṣe. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní wá ìṣubú Sunday Igboho nìyẹn. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní bú Sunday Igboho nìyẹn. Sunday Igboho máa yẹn tún pè wọlé, ìyẹn wo bàbá Dámì máa yẹn tún pè wọlé sọ́dọ̀ Esabod láti bẹ̀ẹ́. Ó tún ní ẹ máa bá àwọn ọmọ ẹ sọ̀rọ̀, wọ́n sì máa sọ pé wọ́n fẹ́ òun ní Yorùbá Nation. Ṣé òun náà fẹ́ wá sí Yorùbá Nation ni? Ṣé òun náà fẹ́ ṣe kinní kan ni? Yé òun pípa kan ni, àwo kan ni. Ó tún fa Sunday Igboho mọ́ra. Mi ò mọ ibi kan tí Sunday Igboho wá lọ tí fídíò yẹn went viral. Bí Esabod bó ṣe bẹ̀rẹ̀ sí ní figi gún Sunday Igboho nìyẹn, tó bẹ̀rẹ̀ sí ní rìdíkù máa yẹn lórí tó bá ìjọ yẹn, ó ṣe Sunday ṣàtòrí burúkú tí ò ní bá wáyé ń jọ mi. Kò sí èpè, kò sí èbú, kò sí irọ́ tí ò rà fún máa yẹn Májàsọ́lá yẹn. Nǹkan tó mú Sunday Igboho Babadami tó fi sá fún olórí burúkú ẹ̀sà dìgbòlugi nìyẹn, torí àwọn èèyàn dẹ̀ wọ́n ọ̀nù Sunday Igboho náà gbà yẹn pé wèrè lẹ́lọ́rọ́ bá alágànná ni, wèrè ní Tòkunbọ̀. Sunday Igboho ò gbọ́, wọ́n rò bí wọ́n ń parọ́ mọ́ wọn ni. Not until tí Sunday Igboho súnmọ́ ẹ̀sà dìgbòlugi, ẹ̀sà bugi jẹ́, bó ṣe bu Sunday Igboho jẹ nìyẹn. Ọlọ́run ló ní kí máa yẹn ní ẹ̀rọ ẹ̀rọ ńlé tó fi pa oró burúkú, oró eyín ìdìgbòlugi tó fi gé ẹ̀gbọ́n yẹn jẹ. Ẹ̀rọ lẹ̀gbọ́n yẹn lọ fi pa. Láti ìgbà yẹn báyìí, wọ́n ọ̀yá bojú wẹ̀yìn mọ́ olórí burúkú Tòkunbọ̀ yìí. Ó dẹ̀ ń gba owó lọ́wọ́ Baba Dami o. Now, ìgbà tí challenges máa yẹn wá dé, olórí burúkú ìlọ́run ló kọ́ wá yọ máa yẹn. Olórí burúkú tó yẹ pé olórí burúkú Tòkunbọ̀ tó máa ń yọ èèyàn tìṣubú tìṣubú, ó máa ń yọ èèyàn. Tòkunbọ̀ tí Tòkunbọ̀ bá kí ẹ ní àárọ̀ yìí, tó pọ́n ẹ lé, tó gbé ẹ mọ́ra, ó fẹ́ lá lọ́wọ́ ẹ̀ ni. Múmẹ̀ tó bá ti fún, ó máa parọ́ mọ́ ẹ, ó máa dojú ìjà kọ ẹ, ó máa wá difficult fáwọn èèyàn láti gbà ẹ gbọ́, torí pé wọ́n ti rí ẹ pẹ̀lú ẹ̀. Tó bá ń ṣàlàyé part tiẹ̀, kí nìyẹn ló affect Yèyé Mẹ̀ṣọ́ Lizzy Anjorin, torí pé nígbà tí wọ́n gbógun ti Lizzy Anjorin, Olórí burúkú Tòkunbọ̀ tó máa ṣòfò dànù, alátẹnujẹ, ó ti rí nǹkan tí Lizzy Anjorin wọ̀n, ó ti mọ̀ nǹkan tó tọ́, ó ti mọ̀ nǹkan tó tó, ó ti mọ̀ pé ah, ọmọbìnrin yìí, burújí wà lọ́wọ́ ẹ̀. Òun ló fi gbèjà ẹ̀. Tòkunbọ̀ ló máa ní kí àáfàá tí Lizzy Anjorin sọ yẹn, ipa àáfàá yẹn ní káwọn pè. Tòkunbọ̀ ló máa sọ fún àáfàá yẹn pé ẹni kó pè mí, torí pé ó rí pé àáfàá yẹn, wọ́n fi Lizzy Anjorin jẹ àdínì. Ó dẹ̀ súnmọ́ àáfàá yẹn, ló fi ní kí àáfàá yẹn sọ fún Lizzy Anjorin pé ní kó pè mí, màá gbèjà ẹ̀. Tókunbọ̀ rò bóyá tóun bá ti gbèjà Lizzy Anjorin, Lizzy Anjorin máa fóun góòlù 100 million, bí kóun máa wọṣọ 300 million, kóun máa wọ, Lizzy Anjorin máa fóun ní ilẹ̀ one ilẹ̀ ní acres, ilẹ̀ ní Banana Island. Lizzy Anjorin máa fóun ní duplex worth 100 million àbí duplex worth 100 billion ní Ìbẹ̀jú Lẹ́kì. Gbogbo nǹkan tó rò nìyẹn. Monthly allowance òun á dẹ̀ máa lọ lọ́wọ́ Lizzy Anjorin. Òun ló fi ń gbèjà Lizzy Anjorin bọ̀, torí pé àwọn èèyàn ti wá rí ipò ń gbèjà Lizzy Anjorin, tí Tòkunbọ̀ bá dẹ̀ tún ń ṣe show, a máa pè alẹ́jẹ́ pọ̀ ọmọ mi gbọ́dọ̀ ta mi, ẹ̀ ló Lizzy, ẹ̀ ló Lizzy mi, ẹ̀ lọ́ ọmọ mi, báwo ni? A máa ṣáà máa sọ̀rọ̀ bíi pé ó ń gbèjà Lizzy Anjorin, torí pé ó ṣì ń expect kí Lizzy Anjorin fóun kan. Yèyé Mẹ́ṣẹ́ ò mọ bí olórí burúkú olójú dúdú awáyé wá pòfo Tókunbọ̀, wọn mọ bó ṣe operate. Now, Lizzy Anjorin ò ṣẹ́ o, torí owó tí àwọn yẹn ò fún, aṣọ olówó iyebíye, bí kọ́ máa send aṣọ 2 million fún, aṣọ 10 million fún Tòkunbọ̀, kọ́ máa send ẹ̀ sí aṣọ eléye iyebíye tí Yèyé Mẹ́ṣẹ́ ò send sí Tòkunbọ̀. Òun ló wá mú Tòkunbọ̀ tó wá dojú ìjà kọ arábìnrin yẹn. Kì í ṣe pé woman yẹn bàjá, alátẹnujẹ, àtilẹ̀jẹ, àtojújẹ, olórí burúkú, ẹni ègbé, ẹni ẹ̀kọ́ ní Tòkunbọ̀. Ṣé rí bó ṣe wá kọjú ìjà sí Yèyé Mẹ̀ṣọ́, ó wá bẹ̀rẹ̀ sí ní parọ́ mọ́. And kó tó kọjú ìjà sí Yèyé Mẹ̀ṣọ́, Tókunbọ̀ ó láìkówó o. Ah, alárèbí pa, alátẹnujẹ ní Tòkunbọ̀. Tòkunbọ̀ tó ń ya ọmọ ẹ̀ ń wèrè torí kó lè lówó lọ́wọ́. Tòkunbọ̀ tó dúró ọkọ ọmọ ẹ̀ pa torí kó lè ní nǹkan jẹ. Tòkunbọ̀ tó bà ayé àwọn ọmọ ẹ̀ jẹ́ torí àtẹnujẹ. Kò sẹ́ni tí Tòkunbọ̀ lè ba ayé ẹ̀ jẹ́. Tí tó bá ráyé èèyàn lẹ̀, tó bá gbá ayé ẹ̀ lẹ̀ fún Tòkunbọ̀, Tòkunbọ̀ máa ba ayé ẹ̀ jẹ́. Á dẹ̀ fa ayé ẹ̀ ṣe kíni, á fi lọ jẹ̀jẹ̀kújẹ bó ṣe ń jẹ́ tọ́kì. Tòkunbọ̀ rí pé àwọn opponent Yèyé Mẹ̀ṣọ́, wọ́n á lọ gbé owó fún Tòkunbọ̀, owó tí Yèyé Mẹ̀ṣọ́ ò rí fún Tòkunbọ̀, because arábìnrin yẹn kò ṣe yahoo, kò dẹ̀ fọ́ lóṣèlú, ó ń ṣiṣẹ́ kárakára kó owó yẹn jọ ni. Ení tere lórí góòlù, èjì tere lórí ilẹ̀, ení tere lórí aṣọ, èjì tere lórí interior decoration, ení tere lórí kí làwọn obìnrin yẹn, lórí cream, èjì tere lórí àwọn nǹkan míì tí woman yẹn ṣe. Wọ́n á tó pọ̀ ló fi dodidi. Tókunbọ̀ kò fẹ́ mọ̀, ó ṣàfẹ́ kí woman yẹn máa gbé wá gbẹ̀mùgbẹ̀mù. Olórí burúkú lájọ tóun náà dẹ̀ ti ń ṣiṣẹ́, èèyàn mélòó lòun gbé gbẹ̀mùgbẹ̀mù fún? Ẹ bá ń béèrè lọ́wọ́ olórí burúkú àṣàkù, ọmọ Àtinúkẹ́ Àìná tó pè rẹ̀, tó tún lo fake name. Wo oníkọ́mọ́ sàṣì ẹ̀, àṣàṣì ti ràn ẹ́, torí pé àwọn opponent wọ́n á gbowó fún ab na arebipa never shop Tòkunbọ̀. All stations settle, case closed. Òun ló mú kọjú ìjà sí Lizzy Anjorin. Ó wá bẹ̀rẹ̀ sí ní pa irọ́. Ah, Tòkunbọ̀ máa parọ́ ọmọ ẹlẹ́dàá ọmọbìnrin yẹn o. Ṣe rí irọ́ kan tí gbogbo yín kọ́kọ́ fẹ́ gbọ́? Tókunbọ̀ òun ló bú Nollywood actress tó gbọ́mọ dání gbà yẹn, tóun àti Yèyé Mẹ̀ṣọ́jọ́ ní issue. Tókunbọ̀ ló bu ìtọ́ ń pè wọ́ ọbẹ̀ ẹ̀sìn yẹn. Tókunbọ̀ ló bu. Lizzy Anjorin ò ní kó bá òun bu, ó lò sí ní Tókunbọ̀. Ó dàbí mo ṣe ń bú Tókunbọ̀ ń sìn, kí wọ́n kẹ́yìn máa rò pé Lizzy Anjorin ló ní kí n máa bú. Kó wá dọ̀la, bóyá kẹ́mi náà wá lọ ṣe bí Tòkunbọ̀ ṣe ń ṣe, kí wá ní Lizzy Anjorin ló ní kí n máa bú Tòkunbọ̀. Ẹni pé mo ti parọ́ mọ́lẹ̀ dá ẹ̀. Yèyé Mẹ̀ṣọ́ ò ní kí olórí burúkú olòṣì àwáyé wá pòfo kó bú Nollywood actress tó ní kanta pẹ̀lú Yèyé Mẹ̀ṣọ́. Tókunbọ̀ ló bú bọ̀, tó pé Tókunbọ̀ ti rówó gbà lọ́wọ́ opponent.
Tí Yèyé Mẹ́ṣọ́ ò tí ì fún Tòkunbọ̀, because Yèyé Mẹ́ṣọ́ náà fún Tòkunbọ̀ lówó, bá ṣe fún 500,000, lọ́ fún ní 200, lọ́ fún ní 1 million, but torí pé ó ṣàwọn bí ó ṣàfẹ́ bí 10 million, 20 million, 30 million kọ́ máa fún ẹ. Bá àdẹ̀ máa fún Tòkunbọ̀ ní 30 million, 50 million, tí Tòkunbọ̀ bá rẹ́ lómi ìfowópamọ́ 200 million, ó máa bú yín, ó máa parọ́ mọ́ yín. Òun ló mú olórí burúkú awáyé wá pòfo, tó ẹgbẹ́ gbogbo nǹkan tó wà lára ẹ̀ tó tarẹ̀ jáde, gbogbo ẹ̀ ti di kòròfo. Òun ló mú kọjú ìjà sí woman Yèyé Mẹ́ṣọ́ yẹn. Ó wá bẹ̀rẹ̀ sí ní parọ́ mọ́ ẹ, ó rojọ́ jù, ó sọ̀rọ̀ ilé fún mi, ó sọ̀rọ̀ ilé fún mi. Tòkunbọ̀ sọ pé ó máa record ẹ̀yin orí pé kò ní record ọmọbìnrin yẹn gbé bọ́ta. Olórí burúkú ni. Esther Àṣàbí, ọmọ Àtinúkẹ́, kò rí record Lizzy Anjorin gbé bọ́ta láti kí ẹ sọ pé yá màmá ẹ bá mi búlá. Ṣé wọ́n lè ẹ̀sà wòlé tẹ̀yìn rí ẹ̀sà sínwìn? Ṣé wọ́n èèyàn kan lè pe Tòkunbọ̀ kó bá òun lọ báyọ̀ búyàn? Mò ń béèrè, ẹ̀jẹ̀ bá a ṣe ẹ̀ ṣó wa. Ṣé èèyàn kan lè pe Tòkunbọ̀ ipe bá a lọ búyàn o? Tòkunbọ̀ tẹ́ ń rí yìí, ṣé èèyàn kan lè pè é? So tó bá ti wá báyàn ṣe, tó fẹ́ sáré jẹ́ káwọn ayé kọ́ kórìíra ẹni yẹn, ó máa parọ́ mọ́ ẹni yẹn. Tẹ́ni ẹ bá wá ń ṣàlàyé, it took a grace of God láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé irọ́ nìyá yìí ń pa. But torí pé ẹ ti rí ìyá ìpẹ̀lẹ́ nìyẹn, ẹ máa believe pé tòótọ́ ló ń sọ. Ó lè ṣì dẹni Tòkunbọ̀. The same thing tó ṣe fún Yèyé Mẹ́ṣọ́ Lizzy Anjorin, òun ni olórí burúkú Tòkunbọ̀ wáyé wá ṣòfò dànù, òun ló ṣe fún Sunday Igboho nígbà tí wọ́n sọ pé àwọn DSS tó lọ fọ́ ilé ẹ̀ńjọ́ yẹn. Olórí ibu Tòkunbọ̀ ṣe ló sáré bọ̀tà, ó dẹ̀ ju Sunday Igboho, ó ju Sunday the bus. Tòkunbọ̀ yìí, ó mú Sunday Igboho, ó dẹ̀ mú gálá, ó dẹ̀ rọra ju Sunday the bus. Ó ní mo ti sọ fún un, ó wá publicity ni, ó wá agbára ni, ó fẹ́ gbàpò ni, ó fẹ́ jẹ ọba ni, ó fẹ́ ṣe kíni kan ni. Ó bẹ̀rẹ̀ sí ní ba máa yẹn jẹ́. Tòkunbọ̀ olóṣì yìí, ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ gbọ́lá dání tẹ́ ń súnmọ́, òun ló sì máa sọ yín dẹ̀dú arinlẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, torí bẹ́ẹ̀ lè ṣe rí yìí kò bá.